Ṣẹ̀fíù Àkàndá èèyàn látọ̀dọ̀ Ọlọ́run.
Nínú gbogbo olórin pátá káfàtà látòkè délẹ̀, Ṣẹ̀fíù Àlàó is number one lọ́nà tó já sí pé.
Alangere o, Alangere lètò.
Ìrù ọ̀pọ̀lọ́ gọ́ngọ́ pósí díndín òkè náà rébé. Ó ní kí n lọ wá sóyìnbó orí bẹ́ẹ̀dì tí mo sùn, orí ìyá mi rọ̀jò ayé sí i. Kí ládẹ̀ bá débẹ̀ ẹ kó lè dá ní Alhaji Ṣẹ̀fíù Àlàó, ó ní kó wá ṣoògùn owó.
Aláǹgẹ̀rẹ̀.
Mo jí, mo wẹ̀ tán, mo mọ́ tónítóní, ayé ṣe bí mo mọ́ tán. Mò ń kìlọ̀ ìwà ìbàjẹ́, ayé ṣe bí mi ò lábùkù o. Mo lábùkù lábẹ́ aṣọ, aṣọ ló bàṣírí mi. Ta lẹni tọ́lọ́hun dá tí ò lábùkù lá? Èèyàn wo lọ́lọ́hun dá tí ò lábùkù lára o?
Alangere lètò, ètò kan ètò kan ní tó forúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní.
Rékòmí rékòmí ní kòkò ń ké ọ̀nà kadínà mágbára a ó lànà fún ni. Ewé kí n gbé orí igi wípé kó kádùn pọ̀rí àláǹgbá kí n ṣẹrù èyí. Bọ̀pẹ̀rẹ̀ bá forí pèrè àfìrù pọ́n ọ̀la. Bọ̀kẹ̀rẹ̀ bá forí pèrè àtúnfìrù pọ́n ọ̀la. Bá àjọkùnrin ọmọ Ádámọ̀, ìbá àjọbìnrin ọmọ Àwáwú, ìfẹ́ wá sí wọn lọ́kàn kan sì máa fẹ́.
Ọ̀rẹ́ ò fẹ́rọ́, ọ̀rẹ́ ò fàtàn jẹ, ẹ̀dìyẹ ń jẹ fún ara wọn. Èmi ò dọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi má dà mí, ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́ o má parọ́ fúnrọ́, ọ̀rẹ́ má ṣe ṣe kí ọ̀rẹ́. Èmi gangan ni Alhaji Sẹ̀mí Ojúkú.
Orúkọ tèmi ni Alhaji Mahmood Àkànbí Ọpẹ́lọpẹ́ Àlàó. Ah, èmi fúnra mi ni mo jókòó tí mo rò ó, mo ro ibi tí mo ti ń bọ̀, mo ro ibi tí mo dé, mo tún ro ibi tí mo ṣì ń lọ. So àmọ́ Ọlọ́run wá kádàrá mi sẹ́yìn Alhaji Ṣẹ̀fíù. Alhaji Ṣẹ̀fíù ló tọ́ mi láti ilẹ̀.
Ìgbà ò sí lówùúrọ̀, ọba jálẹ̀ ó sàn wájú òwúrọ̀ lọ. Ìgbà ò sí lówùúrọ̀, ìgbà ò sí lówùúrọ̀, ọba jálẹ̀ ó sàn wájú òwúrọ̀ lọ. Máa jí kùtù má làrán o, máa gẹṣin lọ́jọ́ alẹ́. Máa jí kùtù má làrán o, máa gẹṣin lọ́jọ́ alẹ́ o. Ìgbà ò sí lówùúrọ̀, ìgbà ò sí lówùúrọ̀, ọba jálẹ̀ ó sàn wájú òwúrọ̀ lọ. Alhaji Semiu Jimoh ọmọ Amírinso tí gbogbo èèyàn mọ̀ sí LMD, tálàjì Ṣẹ̀fíù tún máa ń pè ní Elémùrè.
Èmi ni Akeem Adédàmọ́lá Adérẹ̀mí, wọ́n bá òṣìlẹ̀ lóko, wọ́n mọ̀ sí Oriana. Ah, tí n bá ní kí n sọ̀rọ̀ láti èmi ọ̀la ilé àkún. Ṣẹ̀fíù ó ṣe mí bíi bàbá sí i tí mo ti wà lọ́dọ̀ ẹ̀. That's was láti 1987 bá ṣe pàdé ọ̀nà jìn.
A jọ gbé Sábó títí, a kúrò ní Sábó, a kó lọ Òkè Láǹtóró tí mò ń gbé, tí mo wà nínú ilé, tí mo jọ́mọ fún Aráfíà. Tó jẹ́ ìyẹn ni ọ̀gá mi ṣe ń pè mí ní àkọ́bí òun. Tó bá jẹ́ pé ìwé kíkà tá ń lọ ilé ìta kàwé lọ bá fi ń jẹ́ kéèyàn máa rọ́wọ́ mú lẹ́nu, mi rò. Tó ti yé ìdí ọpẹ́ yẹn rèé. Mo wá wo gbogbo àwọn tó torí bí mo ṣe wà, èmi ò lọ school. So primary six holder èmi, six ọ̀hún gan mi kà tán.
Látọ̀dọ̀ Alhaji sí Kàbákà, Kàbákà Kàbákà Ìgbà Láfẹnwá àti ibẹ̀ ni ó dẹ̀ á jẹ́ pé kọ́ lọ́nkàn ran èmi àti ẹ̀ papọ̀ látọ̀run àti ọ̀tọ̀ọ̀dún ẹ̀ báyìí tó ti kúrò lọ́dọ̀ Kàbákà. Lèmi náà ni mo ti ń di pé mi ì lè fagbó ẹ̀ ṣeré, òun náà lè fi mí ṣeré. So má lagbó ẹ̀, máa gbómi lé, máa lù ú. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká jọ máa ṣe kinní yìí. Ó tán, mo ṣe fi Kàbákà lẹ̀ nìyẹn, mo ìtẹ̀lé nìyẹn. Láti ìgbà yẹn, inú dẹrùn, ìrọ̀rùn, inú dùn, mo bá lé ayé mi bí ṣe wà lẹ́nu.
Ah, ìrìn àjò wa pọ̀ torí because gbàrà tán dẹ́ eré yẹn lẹ̀, ọ̀rẹ́ mi kan wá, ó ti ṣaláìsí, ojú ní ìlú Ṣẹ̀fù, wọ́n pè Ládégbọlá Muidu, òun ló wá bá mi. Ah, ọlọ́mọ kan wá o, ó ló ń kọrin, olórin wo ló ń kọ? Àwọn tó lè kọrin wà ládùúgbò tiwa, àwọn àlà, àwọn Kẹ́hìndé Tó wà ní Tòtòrò, torí gbogbo ìgbà tó máa ń ṣe eré fújì l'Abẹ́òkúta yìí, Tòtòrò ní champion lolórin wà lọ́wọ́ Ṣokòrì. Kò síbi tó lórin ọ̀hún náà ní gbogbo Abẹ́òkúta yìí. Wọ́n bá ní pé wọ́n bẹ̀rẹ̀ eré fújì yìí o, wéré o, Tòtòrò àké náà ti ń pàdé náà ti máa ṣe kiri. Ẹ̀ ń gbà mí dúró fún mi ní àwọn ọmọ kan wà wọn náà mú Ṣẹ̀fíù mi mọ̀ wẹ́. Ó bá ní kí wá òun bá máa débẹ̀ ń bá rí wọn wà eléyìí ní súrà lára ó tán. Àjọṣe wa bẹ̀tẹ̀mí àti Ṣámú tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àjọṣe wọn ó wọ̀n kíkì ń pa ọ̀rẹ́ mi bá ṣe jọ bẹ̀rẹ̀ sí jọ ṣe ni.
Èmi ni Alhaji Dangote. Ìyá mi school ló rán mi lọ. Table tennis mo máa ń gbá, mo máa ń play ní Ìgbòrè lọ́dọ̀ Malam ìyẹn kan table tennis. Ìkẹjà High School ni mo lọ. Láti Ìkẹjà High School yẹn, mo wà ní class 3. Lórí class 3 yẹn ni mo ti bá wá sí Àgọ́bà. Àti mo dá Àgọ́bà, ohun ẹ̀gbọ́n Alhaji Sefiu Alao wọ́n pè ní Alhaji Shamsideen, mo máa ń jókòó sí ṣọ́ọ̀bù wọn, wọ́n máa ń play cassette, ṣáà máa ń gbọ́ cassette. Láti ibẹ̀ lọ, mo ti darapọ̀ mọ́ Ṣẹ̀fíù.
Bí mi àti Alhaji Sefiu ṣe pàdé ni pé ilé kéwú lèmi ń lọ ní time yẹn. Láti ilé kéwú yẹn, mo máa ń wá wò wọ́n tán bá ti ń play. Tán bá dẹ̀ ti ń play bẹ́yẹn, àwa ọmọ ilé kéwú tá bá jáde, tá bá lọ wòran, wọ́n máa ń sònà wá. Ilé kéwú ń gbà yẹn, ní ilé kéwú ń gbà yẹn, wọ́n máa ń ṣe bí compound, inú compound la máa ń wà ṣá. So tá bá ti wá gbọ́ pé Sefiu fẹ́ ṣeré níbì kan, wọ́n máa ń fo ọgbà yẹn láti lè lọ wòran. Tó wọ́n bá bọ́ sí time tó jẹ́ pé apẹ́ tán fi ṣe iṣẹ́ tó ń ṣe tán, kọrin tán, wọ́n máa há wọlé wa. Alhaji Sefiu wọ́n máa fún wa lówó. Láti ìgbà yẹn ló ti ń wù mí náà láti darapọ̀ mọ́ wọn, but mo sì kéré díẹ̀. Wọ́n tún wá jẹ́ bí ẹ̀gbọ́n wa ní àdúgbò, ọmọ àdúgbò kan náà ni wá. Bí mi ṣe dé ẹ̀yìn wọn nìyẹn.
Wọ́n wá ṣe bẹbẹ torí tí n bá lọ, tí n bá bọ̀ báyìí, mò ń wo àwọn tá a jọ lọ iléèwé ńgbà yẹn. Ẹlòmíì asáfù la ibi tí n bá dúró sí, èmi ni mo ṣe máa sọ fún wọn pé ẹ jẹ́ kán wá, bóyá ibi tá a ti ń kọrin tí crowd pọ̀, tán lè dèrú, tán lè sún mọ́ wa pé ẹ fílẹ̀, ọ̀rẹ́ mi ni o, ẹ jẹ́ kó máa bọ̀. Alhaji Sefiu Alao, wọ́n ṣe bẹbẹ nínú ayé mi. Ìdí tí mo fi ń jẹ́ Ọpẹ́lọpẹ́ Àlàó nìyẹn, tó jẹ́ pé tá a bá ní ká wò ká máa fò lókè, tó jẹ́ pé látara ọlá tiwọn tó ràn mí, tó ràn ìdílé mi, tó jẹ́ kò sílùú tí mi ì lè lọ, tó jẹ́ fúnra mi.
Lẹ́yìn omele tí mo ti bá dọ́dọ̀ ẹ̀, mo ti play bongo rí. Lẹ́yìn bongo, mo lu aago. Tí mo lu aago tán, mo gbérin. Lẹ́yìn gbérin, mo ta ṣẹ̀kẹ̀rẹ̀. So òun ni ó fi wá dúró pé bongo tí mo lù gbẹ̀yìn yẹn, ó ní kí n máa di lẹ́ni tó máa lù, ó ní kí n lọ gbé sí store, kí n máa control stage. Ó ní mo fi pàdé sí i.
Nígbà yẹn akéré, àwọn ẹ̀gbọ́n wa kan wà bẹ̀tà wa kàn ya onípàtà ni tí gbogbo èèyàn mọ̀ wá láti kékeré, láti school. So because ìgbà tí mò ń sọ yìí, tó bá dàsìkò sàárì inú àwẹ̀ tá a wà yìí, tá a bá ti ń jí sàárì, gbogbo a máa gbéra láti Tòtòrò, Ṣòkòrì lọ́wọ́ Àgọ́kà. Àgọ́kà ní bẹ́ẹ̀sì àwọn ọmọ mọ́là lókun bẹ́ẹ̀ gbá yẹn, tó máa pọ̀, tó anybody máa jí wéré, tá a máa ṣeré kiri, a máa tẹ̀lé wọn kẹrẹ kẹrẹ bí wéré ṣe di fújì nìyẹn.
Aláǹgẹ̀rẹ̀.
Nítorí ọmọ sọ pé máa jẹ́ èèyàn, ó máa jẹ́ èèyàn ni. Ṣẹ̀fíù àkàndá èèyàn ni látọ̀dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run, torí tó jẹ́ òun náà ti rí di àsìkò yìí, Ọlọ́run ló ó tó. Tí a bá lọ plane bí báyìí l'Abẹ́òkúta ní báyìí, ìṣàbọ̀ nǹkan kan káàkiri, àwọn tá a pè wọ́n wá party, wọ́n wá da party rú, tó máa ní à eré àìsùn ní àsìkò pa yẹn, tó máa dàárọ̀ báyìí, àwọn tí wọ́n pè wọ́n máa wá gbo, àwọn abalẹ̀ onílé jẹ́, wọ́n bá ọ̀nà ọlọ́run jẹ́. Ó di kọ́ pé a ní plane ìjọ́ kejì, ọlọ́pàá máa dé, ó ṣe máa rẹ̀ sí gbogbo wa nìyẹn. Ṣẹ̀fíù kan ṣo náà ni, òun nìkan ṣo ni ọpẹ́ tó pọ̀ lọ́wọ́ Ṣámú. Ṣámú ló máa sọ wípé Aláò fi ara pamọ́, ẹni tó máa gbàyàn kò gbọ́dọ̀ wà látìmọ́lé. Ṣámú á ní jẹ́ kóun yọjú sí wọn. Wọ́n lè dúpẹ́ lọ́wọ́ Alhaji Bashiru, kí Ọlọ́run wa kó bá fi ọrùn kẹ́ Alhaji.
Grass to grace ni mí, pákà ni mí, irinṣẹ́ ni mò ń kó. Bí Àyìndé ṣe ń kó iṣẹ́ lẹ́yìn Barrister, bẹ́ẹ̀ lèmi náà ṣe ń kó iṣẹ́ lẹ́yìn Alhaji Sefiu Alao.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí ẹ̀gbọ́n Ṣẹ̀fíù Àlàó. Wọ́n gbà mí tó bá torí gbogbo ìgbà yẹn, ìyá mi wá fi ọlọ́pàá gbé wọn pé school ni òun rán mi lọ, òun ò ní kí n wá ṣiṣẹ́ fújì. Mi dẹ̀ mọ̀, mi mọ̀ lúlù, mi mọ̀ kọ́kọ́ lù.
Pàtí mo wá dé ẹ̀yìn wọn yẹn, mi ò ń ṣe iṣẹ́ kankan, mo kàn máa ń tẹ̀lé wọn náà ni, àwọn náà like mi. Wọ́n bá ti kọrin tán lágbo, a máa jọ wọ mọ́tò wọn. Ìgbà míì tán bá kọrin tán, táwọn ọmọọṣẹ́ wọn bá ti lọ, wọ́n á tún máa fẹnu kọrin. Èmi á máa gbérin yẹn bí mo ṣe lè ṣe nígbà yẹn.
Gba wéré rẹ̀ di fújì, òun ni àwọn Orlando ó ti kú, àwọn ni àwọn gbàlámọ̀, àwọn náà máa ń ṣe composer náà ń kọ́ àwọn olórin yọ̀ǹgbà yẹn. Kẹ́hìndé náà pè Kẹ́hìndé tó toró. Wọ́n lọ, wọ́n máa ń ṣe competition ní Aké. Competition ló kọ́kọ́ fi là wọ́n ní gbogbo Abẹ́òkúta yìí.
Ṣẹ̀fíù náà wọ́n máa ń fẹnu sọ pé ní ìgbésí ayé òun, Alhaji Bashiru àti Bọ́dúnrìn lọ́tí Bọ́dúnrìn kú ló ṣàlàyé pé gbogbo nǹkan tí àwọn méjèèjì yẹn ti ṣe nígbèésí ayé òun àti Alájà Táìbà Ọ̀ṣọ́ọ̀mú Mọ́kọ́lá ló sọ̀rọ̀ wọn, ló tún sọ̀rọ̀ mi lọ́wọ́ Tẹ̀gbẹ́yẹ lẹ́kọ̀ọ́ láìgé pé ah, àwọn bàbá yìí Ọlọ́run dìdì yàn ọmọ òun ni tí kò bí wọ́n bá lọ pè lẹ́kọ̀ọ́, àwọn ló máa dúró tì wọ́n, wọ́n máa gbé òun kọ́kọ́ lọ́rùn, wọ́n máa gbé òun dágbo. Tóun bá tún máa kó tàn, àwọn náà tún máa gbé òun kúò lágbo yẹn tó jẹ́ pé dágbo tó pẹ́ gbó bá dàrú gan, àwọn ló máa gbé òun kúò. Wọ́n wá ń ṣàdúrà fún wọn lóríṣiríṣi. Wọ́n ti kú o, wọ́n lọ máa foríjì wọn.
Gbogbo eléré ńgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ Kánò, Kaduna, òní ìlú òyìnbó àwọn eléré ńgbà yẹn. Torí eléré tí ò bá tí ì lọ ilẹ̀ Haúsá kò tí ì mọ̀ pé òun lọ ibì kankan lókè ọ̀yà. Wọ́n bá mẹ́lòmí gan wà á bú sígbé ni. Torí rélùwé náà sòwò. Wọ́n máa ní wọ́n lọ àwọn eléré tó máa lọ báyìí, wọ́n bá dẹ̀ máa dé tán lọ ṣeré ilẹ̀ Haúsá yẹn. Wọ́n á ní kí wọ́n ra mọ́tò bọ̀ láti gbà yẹn. Orí mọ́tò báyìí ló máa ṣe kárí irinṣẹ́ wọn sí. Bàtà pàdé jẹ́ mẹ́ta. Eléyìí ní sùúrù lára.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
So ó wá dọjọ́ kan, àwa lọ ṣe, ó wá lọ ṣeré níbì kan. Wọ́n ní, ìwọ náà ń gbérin, ó yẹ kó ti máa gbérin yìí. Mo ní tẹ́ bá ní kí n gbé, máa gbé. Channel tó dẹ̀ ń fún àwọn elégbè ńgbà yẹn, àwọn elégbè mẹ́ta ló wà ń bẹ̀ ńgbà yẹn. Channel tó ń fún wọn ó ti pé. Èmi máa wá, wọ́n máa fún mi 50 kọ́bọ̀ ńgbà yẹn. Máa lọ rent mic lọ́dọ̀ bàbá kan ń pè ní Ọ̀pẹ̀lẹ́ngẹ́, wọ́n fi irinṣẹ́ rent ní Àgọ́bà. Tó bá tó wá fún mi 50 kọ́bọ̀ yẹn, máa lọ gba mic oníke, wọ́n máa bá mi fi sí ojú channel kan. Èmi náà máa gbérin, mo máa máa wo Lárogún nígbà yẹn pé ń gbérin tẹ̀lé ọ̀gá. Èmi náà fi ń tẹ̀lé bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tọ́lọ́run dẹ̀ fi gbàdúrà náà tá a fi mọṣẹ́ yẹn náà ṣe níwọ̀nba títí dọjọ́ òní.
Sakesh Kẹ́ṣirò ọ̀rẹ́ mi ni, òun lọ sí Premier School àtàlájà Fáìdà. Alájà Fáìdà ó sí ní ọmọ sùúrù. Ẹ̀rọ àti Sakesh àjọ wà báyìí gan, wà báyìí gan. Èmi lẹ́yìn ìgbà tẹ́mi bẹ̀ sí ṣiṣẹ́, mo kọ́ṣẹ́ télọ̀. Iṣẹ́ télọ̀ yẹn ni mo bẹ̀ sí kọ́. Mọ̀sùrù tó wọ́n máa ránṣọ, èmi ló máa gbàṣọ fún. Tó bá lọ mọ́kà tó wọ́n máa dé báyìí, máa kó, máa káṣọ wọ rẹpẹtẹ, èmi ló máa kó fún tí máa rán. Àti kan Alhaji Ṣẹ̀fíù Àlàó gangan.
Nínú gbogbo olórin pátá káfàtà látòkè délẹ̀, Ṣẹ̀fíù Àlàó is number one. Lọ́nà tó já sí pé ẹ kọ́kọ́ lọ yẹ̀ wò nínú gbogbo olórin tó ń kọrin tí wọ́n ń pawó lágbo, Ṣẹ̀fíù Àlàó, àwa làwa ń kówó lọlé, Ṣẹ̀fíù ò kì í kówó lọlé o. Látayébáyé, ọ̀pọ̀ nú olórin owó máa wà nínú Dynamos Go, wọ́n máa gbé sínú mọ́tò wọn. Báwa ṣe ń kọrin tá à ń pawó là ń kà á, tó dẹ̀ jẹ́ pé ìkànnù wa ló ń gbówó lọ.
Jẹ́ nìkan tó yẹ pé wọ́n bá ń jẹun, wọ́n máa ń fẹ́ kẹ́ iná jẹ. Kò ń ṣe pé ká tọwọ́ bá òun nìkan.
Patí la ti ń mọ̀, ìjọ Tuesday Tuesday là ń ṣí àlà ń gbowó, tínú wa ti ń dùn, tó dẹ̀ jẹ́ pé tí ò ń ṣòwò kékeré tá ń gbà. Ẹ wá wo gbogbo àwọn tọ́lọ́ ń kádàrá lẹ́yìn Ṣẹ̀fíù, kò sẹ́ni tí ò ti ralẹ̀, tí ò ti ń kọ́lé títí kan Sunday Odi.
So èmi bẹ́ẹ̀ mi ṣe wà, àwọn ló rán mi lọ àjì. Ọmọ second born mi, ẹ̀yìn wọn mo ti bí títí di àwọn tí mo bí lónìí.
Ọmọ mi dẹ̀ ti lọ yunifásitì lẹ́yìn wọn, ó ti serve tó ti dé. A dẹ̀ ti jọ lọ ìlú òyìnbó náà, a ti jọ lọ London, a lọ káàkiri.
Bẹ́ẹ̀ dẹ̀ dúpẹ́ látara ẹ̀ torí pé àwa gan alókìkí ń bẹ̀ táwọn èèyàn dẹ̀ mọ̀ wá, a lè ṣe fọwọ́ rọ́ sẹ́yìn lọ́lá ẹ̀dẹ̀ ni.
Tán bá gbówó wá fún wa pé Ṣẹ̀fíù ọ̀gá ní ká pín iye yìí, àkọ́kọ́ a bẹ̀rẹ̀ látorí 100,000 gbà yẹn, nígbà tó yá ó di 250 lénìí tá à ń gbé fórí kọ̀ọ̀kan. A máa béèrè lọ́wọ́ ìwọ lágbájá, ìwọ lówó ìkan òun ń bo ló fọwọ́ tì sí ilẹ̀ ta tẹ́ owó tó ń gbà ń gbà yẹn lòún fi ra o. Ó yá, ṣé o lè ṣe foundation báyìí? Ó yá, tó jẹ́ táǹfààní yẹn ń bá gbogbo wa kí àjíǹde ara oore àjẹjẹ tó wà ń bẹ̀ kó máa bọ́gà wa Alhaji Ṣẹ̀fíù Àlàó.
Ọlọ́run tó ti mọ̀, tó ti mọ̀, tó ti mọ̀, tó ti fi wọ̀n fáráyé rí, kò ní fi wọ̀n láwọn pa.
Ó jẹ́ kò ń ṣọ̀gá nìkan, abiyamọ fún gbogbo ẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀. Àfàìmákọ̀ pé lórí fóònù báyìí ni pé Alhaji Ṣẹ̀fíù nǹkan báyìí máa ń ṣe mí o. Ibi yòówù kó wà, ó máa ní kó máa gbé bọ̀ ni, ó máa ní kó máa bọ̀ ni. Anáwó anára níbẹ̀. Ọ̀gá wa ló ń sọ fún gbogbo àwa tá a jọ mọṣẹ́ ń bí pé ẹ wá ṣẹ́kúnṣẹ́ yìí o, ẹ wá ṣẹ́kúnṣẹ́ yìí kọ́wọ́ yín lè tẹnu dáadáa. Nínú wa ń bì, arẹ́lòmíì tó jẹ́ pé tó ń ṣe video coverage, arẹ́lòmíì tó jẹ́ photographer, àrí furniture, àrí mechanic tó jẹ́ tá bá lọ bí eré, mechanic ni làwọn ń ṣe.
Lẹ́yìn Ṣẹ̀fíù náà mo ti bímọ tó ti di dókítọ̀, tí mo dẹ̀ ti fi kọ́lé, mo fi ra mọ́tò. Kò sí nǹkan tí èèyàn ṣe, mo ti lọ sáàjì. Ọlá Ṣẹ̀fíù náà ni.
Tá a bá wá ní ká fojú wò ó nínú ọ̀rọ̀, nítorí pé èèyàn ò ń wà orí má mì, kéèyàn máa rìn kórí má mì. Tó bá ní kí n rántí ọjọ́ tí ọ̀gá mi ṣe ohun tó dùn mí, Alhaji Ṣẹ̀fíù Àlàó.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Ojukwu ló ní kí n wá lọ ṣoògùn owó, ó ní kí n wá sóyìnbó, ìrù ọ̀pọ̀lọ́ gọ́ngọ́ pósí díndín òkè náà rébé. Ó ní kí n lọ wá sóyìnbó, kí n wọṣẹ dúdú, kí n wá pòpọ̀, kí n máa pọ́ orí bẹ́ẹ̀dì tí mo sùn, orí ìyá mi rọ̀jò ajé sí i. Kí ládẹ bá débẹ̀ ẹ kó lè dá ní Alhaji Ṣẹ̀fíù Àlàó. Mo ní kó wá ṣoògùn owó dá lábàá fún un, bẹ̀tọ̀ Ọlọ́run ti gbàdúrà ẹ̀.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí, aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀.
Ọjọ́ tí ọ̀gá mi ṣe ohun tó dùn mí gangan tó wà lọ́kàn mi báyìí tó jẹ́ ó gbomi lójú mi nígbà tí mo sì ń gbówó lọ, ọ̀gá ń bá mi dájọ́. So á wá sọ wípé má wọrí o, ṣèbọwọ́ tí ń bá wá gbówó dọ́dọ̀ wọn báyìí, tó bá ti dá pé Tuesday yìí ló máa gba owó ẹ o, tí n bá ti wá gbówó dọ́dọ̀ wọn, á kọ̀ bẹ̀rẹ̀ nínú àánú tó ní lójú, tán mọ iye kan, tán mọ là tó kan láti fún yàn. Á kọ̀ di pé èmi máa ti máa dá tọ́mì láti wò pé mo fẹ́ gba owó mi níjọ́ yẹn. Ọ̀gá ní lọ fún Kasnati ní 200,000, lọ fún lágbájá ní 500,000, títí ó yẹn bá fi máa lọ. Tí n bá ẹ sà, ẹ̀yin lẹ promise mi lẹ́nu, á tún ní kí n jẹ́ kó di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá bá bú sígbe.
Ó máa ń fẹ́ kẹ́yìn dunnú, kẹ́yìn náà dunnú, tóun bá ti ń dunnú kẹ́ máa dunnú. So ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa táwa wà lẹ́yìn àti di family ẹ̀, wọn kì í máa ń lè léèyàn kúrò lẹ́yìn àwọn pé kúrò jọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ wọn.
Alhaji Ṣẹ̀fíù Àlàó.
Kandoso.
Bàbá oko, mo gbé fún ọ.
Ọlọ́jọ́ bíi March 24.
Lágbára tọlọ́run, ẹ̀mí yá ṣe púpọ̀ ọdún láyé.
Happy birthday to you, sir. Lẹ́ni Monday lọ́jọ́ bí ọ̀gá mi, àjíǹde ara máa jẹ́ Alhaji Ṣẹ̀fíù Àlàó Adékúnlé, bàbá oko, ọmọ mọ́gàjí Ìgbórè.
Ẹ wá ń ṣọjọ́ bí lónìí, mo bá wọn dúpẹ́, mo bá wọn yọ̀ tó rán tún ti lé lọ́dún báyìí. Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún wọn.
Òní náwó òdì lórí ọmọ, òní fojú sunkún ọmọ. Ọlọ́run bá mi foríjì ìyá Ráfíà, ìyàwó ẹ̀, kọ́lọ́run ọba kọ́lọ́run kó wà nípa ṣiṣẹ́ rẹ̀, torí obìnrin ni, obìnrin ni. Ohun tó ṣe ń gbèsè ayé mi kò kéré. Torí ìgbà kan màmá mi wọ́n ní problem kan, àwa play ní báyìí, wà play yẹn báyìí, wọ́n wá pè mí, wọ́n wá gbé wọn sí Hope ní Adigbẹ̀. Màá ti wọn máa débẹ̀ yẹn báyìí, mo bá mọ́mì mi, wọ́n wá ní wọ́n nídìí ẹ̀jẹ̀, oògùn ẹ̀jẹ̀. Mo wà pò mi báyìí, mo ní 1 2 lọ́wọ́. Wọ́n dẹ̀ máa lo oògùn ẹ̀jẹ̀ yẹn, wọ́n máa lò, that is 25 25. Wọ́n náà nídìí ẹ̀jẹ̀ yẹn mẹ́rin pé mo fẹ́ gbà. Nígbà tí wọ́n kọ́kọ́ gbé kẹ́kẹ́ nígbà gbà wọn Ilé Alájí mo lọ ní ìbálàjì ilé. Mo wá pé play pé ṣé ti dé, ṣé Alájí ti dé play? Wọn ní kò ti dé. Ìyá Ráfíà kan yọjú mi, ó ní mo dáa kí mi nílé tó yín kan báyìí. Ah, mo ní mọ́mì mi ló wà ń bá kú wàhálà, ní bó ṣe wà ń bá kú wàhálà. Mo náà inú mi ò dùn, inú mi ò dùn. Tí wọ́n náà ní ìdí ẹ̀gún ẹ̀jẹ̀, wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀, kò dẹ̀ sówó lọ́wọ́ mi. Ráfíà yìí torí ẹ̀ lè ṣe wá mú báyìí ṣojú báyìí. Ẹni sùúrù. Ó dẹ̀ wọlé, ó máa jáde báyìí, 50,000 ló kó fún mi báyìí. Ó wá sọ fún mi pé ọ̀kadà tí mo gbé wá yẹn, ẹni kò sówó lọ́wọ́ yín, ẹ má yọnu owó tí òun fún yín, ẹ gba 20,000, ẹ mú ká ẹ lọ fi san ẹ fún ọlọ́kadà lówó nú ẹ̀. Mo ṣàdúrà fún, mo ṣàdúrà fún, mo ṣàdúrà fún. Mo ti wò lókèlè nínú fọ́tò kan nínú ọ̀dọ́júkù. Ah, tí mo wò báyìí, omi fẹ́ máa bú lójú mi. Wọ́n dẹ́ pé tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi jù ní wípé mo wá mú owó yẹn, mo wá tẹ̀lé owó yẹn, mo tẹ̀lé ẹjọ́ bá ní kí n lọ kó fún mi. Wọ́n ní ìyá Ráfíà, ó ṣe gan-an, wọ́n ló rẹ̀ mí mi ya mi padà o, ní ò ṣe gan-an, Ọlọ́run náà á nífẹ̀ẹ́ o kọ̀ọ̀kan. Bá ní owó yẹn òun ni mo kó wá o. Ìwòkúwò lówó ni, ìwòkúwò. Ó wò mí níwò bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ó ní ẹ̀yáwó ní ara ìyá yín ò yá, ẹ̀wọ̀n ní ìdògùn ẹ̀jẹ̀, ẹ̀rùgùn ẹ̀jẹ̀ fún wọn, wọ́n survive. Wípé kí nìkan tí wọ́n fi kó ṣe, ẹ wá lọ kó wá fún owó ìranu wúwo ni.
Mo jí, mo wẹ̀ tán, mo mọ́ tónítóní, ayé ṣe bí mo mọ́ tán. Mò ń kìlọ̀ ìwà ìbàjẹ́, ayé ṣe bí mi ò lábùkù o. Mo lábùkù lábẹ́ aṣọ, aṣọ ló bàṣírí mi. Ta lẹni tọ́lọ́hun dá tí ò lábùkù lá? Èèyàn wo lọ́lọ́hun dá tí ò lábùkù lára o?
Ṣẹ̀fíù Àlàó ọmọ Adékúnlé, èrò pọ̀ lórí ẹ o, tá à ń jẹ tá à ń mu, ikú òjijì kò ní dé bá ẹ. Lílọ tí tráfù tó lọ síbi tó lọ yìí, ní agbára Ọlọ́run, ayọ̀ ló fi wá sí, ayọ̀ náà la máa pàdé agbára Ọlọ́run. Gba ọdún ọdún kan ni ọdún tó ṣe yìí, ó máa tún ṣe tó jù bẹ́ẹ̀ lọ.
Happy birthday to you, sir. Alhaji Ṣẹ̀fíù Àlàó Adékúnlé, bàbá oko, ọmọ Mọ́gàjí Ìgbórè, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àwa tá jẹ́ pọ̀ ọmọọṣẹ́ lẹ́yìn ẹ̀, gbogbo àdúrà tá à ń ṣe fún ẹ lójoojúmọ́ lójoojúmọ́, torí dráìfà ni ẹ, wọ́n ló ń wà wá ò sí lé sìn, kò sẹ́ni tí ò mọ̀ pé ò sí lé. Títí kan wọn tó ń wá ilẹ̀ rámà mọ́ pátí, wọ́n ṣe gbogbo ẹ̀ pátí. Títí kan wọn ní fọ́tò, kò sẹ́ni tí ò mọ̀. Wọ́n béèrè pé gbọ́dọ̀ Alájí, gbà ó Alájí fẹ́ dé, gbà ó Alájí fẹ́ dé, wọ́n ti mọ̀ pé kò sí lé. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ìyẹn ti tó àdúrà fún.
Lágbọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba lọ́rọ̀ ẹ̀mí ọ̀gá wa, ìgbà ọdún ọdún kan ni.
Ọlọ́run aṣọ dé láyọ̀ àtàlàfíà. Wọ́n bá ṣàdúrà fún pé àwẹ̀ yìí kò ní fi ṣàṣemọ́.
Wọn ni máa fi ọdún wọdún, bóyá ilé yàdá, bóyá ilé yàdá. Gbogbo nǹkan tọ́lọ́run dẹ̀ ti ṣe fún wọn, kọ́lọ́ máa náwó bàjẹ́ sí i. Kọ́lọ́ wá wọlé àtiwọn náà, kọ́lọ́ ń jẹ́ kó túbọ̀ máa dá fáwa náà. Tọ́lọ́run náà máa ń fàyàn gòkè ní kọ́wọn náà máa jàbọ́.
Àlàáfíà ni wọ́n máa fi ń darí gbogbo nǹkan. Ọlọ́run bá ń túbọ̀ fún wọn lẹ́yìn àlàáfíà. Gbogbo ibikíbi tí ẹ̀ka wọn bá wà náà, Ọlọ́run ọba á dúró tì wọ́n lágbára Ọlọ́run wọn lágbára àsìkò tí a wà ní èyí. Fatia.
Igun mẹ́rin láyé ní o, igun mẹ́rin ní ṣúgà ní.